Ọwọ́ rẹ̀ méjèèjì sókè.
Lift up your two hands and get beautiful song.
Wá orin tó bá dáa. Bẹ̀rẹ̀ sí kọ́ sí ọba àwọn ọba.
Begin to sing it to the King of Kings.
Fún iṣẹ́ agbára tó ti ṣe tán láti ṣe.
For mighty work is set to
Ẹ yìn ín pẹ̀lú ohùn yín.
Praise Him with your voice.
Ẹ kọrin sí ọba àwọn ọba yìí.
Sing to the King of Kings.
Ó ti ṣètò láti dá wa láre.
He set to justify us.
Ó sì ṣètò láti tú wa sílẹ̀.
He set to deliver us.
Ẹ fi orin dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Appreciate Him in song.
Jẹ́ kí Olúwa dá ohùn rẹ̀ mọ̀.
Let the Lord recognize your voice.
Kọrin sí ọba àwọn ọba.
Sing to the King of Kings.
Tó bá ṣe é jókòó jó sí i.
If you can dance, you dance.
Tí ò bá ṣe é jó máa ju ọwọ́ rẹ̀ sí i.
If you can dance, just put your hands to God.
Ó ṣeun Olúwa.
Thank you, Lord Jesus.
Ó ṣeun Olúwa.
Glory be to your name.
Ní orúkọ Jésù Kristi ní àjọsìn.
In Jesus Christ's name we have worshiped.
Yẹ ọwọ́ rẹ̀ ga sókè díẹ̀.
Let your hands remain above your head.
Àwọn ọ̀rẹ́ gbórúkọ rẹ̀ ga o. Àgbórúkọ rẹ̀ ga o. Àgbórúkọ rẹ̀ ga o. Àgbórúkọ rẹ̀ ga o. Àwọn ọmọ rẹ̀ gbórúkọ rẹ̀ ga o. Àgbórúkọ rẹ̀ ga o. Àgbórúkọ rẹ̀ ga o. Àgbórúkọ rẹ̀ ga o. Àwọn obìnrin gbórúkọ rẹ̀ ga o. Àgbórúkọ rẹ̀ ga o. Àgbórúkọ rẹ̀ ga o. Àti gbórúkọ rẹ̀ ga o. Àwọn ọkùnrin gbórúkọ rẹ̀ ga o. Àgbórúkọ rẹ̀ ga o. Àgbórúkọ rẹ̀ ga o. Àgbórúkọ rẹ̀ ga o. Ga amen.
Amen.
Mo fẹ́ ká fi gbogbo agbára wa kọrin ká dúpẹ́ lọ́wọ́ náà.
I want to sing and appreciate God with all our strength.
Bó o ṣe tó gbé sẹ́gbẹ̀ẹ́ kan báyìí.
Just keep that level you have.
Ipò rẹ gbé sẹ́gbẹ̀ẹ́ kan báyìí.
Keep your position on the side.
Mo fẹ́ kó lọ síwájú Ọlọ́run bí ọmọ kékeré.
I want you to come before God as a little child.
Wàá fi gbogbo agbára rẹ yìn.
And you will praise Him with all your strength.
Torí nínú ìyìn lógo iṣẹ́ ìyanu máa ṣẹlẹ̀.
Because he praises, miracles will begin to happen.
Ọba tí kò lójú àdúrà ti ní. Ọba tí kò dá mi kún ẹ̀ lọ́dọ̀ kúnlé. Ẹ ṣé bàbá, ọpẹ́ mi ò ní kò lẹ́ tó. Ọba tí kò lójú àdúrà ti ní. Ọba tí kò dá mi kún ẹ̀ lọ́dọ̀ kúnlé. Ọba méjì méjì darúgbó ọjọ́. Ọba tí kò lójú àdúrà sí. Ọba tí kò dá mi kún ẹ̀ lọ́dọ̀. Ẹ ṣé bàbá, ọpẹ́ mi ò ní kò tilẹ̀. Kò lójú sí o. Ọba tí kò dá mi kún ẹ̀ lọ́dọ̀. Ẹ ṣé bàbá, ọpẹ́ mi ò ní kò tilẹ̀. Mi ò tí ì mú àtẹ́wọ́ rẹ o. Ọba tí
Ó ṣe bàbá mímọ́. Àwọn àpáta ayérayé. Àtàbàtúbú Elédùmarè. Wájú ọmọ mẹ́jọ. Àṣòro kan, àṣòro kan, àṣòro kan bí òbí iṣẹ́. Lọ́wọ́ àpáta ayérayé. Lọ́wọ́ àpáta ayérayé. Erùpẹ̀ tó borí àwọn ọ̀tá. Erùpẹ̀ tó borí àwọn ọ̀tá. Lọ́wọ́ àpáta. Sọ bẹ́ẹ̀. Wàá wá ká ọwọ́ méjèèjì sókè wá pẹ̀lẹ́. Àánú rẹ̀ ló sọ̀rọ̀. Bàbá agbára mi. Àánú rẹ̀ ló sọ̀rọ̀. Bàbá agbára mi. Àánú rẹ̀ ló sọ̀rọ̀. Bàbá agbára mi. Àánú rẹ̀ ló sọ̀rọ̀. Àánú rẹ̀ ló sọ̀rọ̀. Bàbá agbára mi. Àánú rẹ̀ ló sọ̀rọ̀. Agbára mi máa. Ọlọ́run alágbára.
Almighty God,
A ti wà níwájú rẹ láàárọ̀ yìí.
we have come before you this morning.
À ń retí ìfọwọ́kàn rẹ.
We expect your touch.
À ń retí rẹ kó o ṣiṣẹ́ agbára láàárín wa.
We expect you work powerfully in our midst this morning.
Bí àwọn ènìyàn rẹ bá rí àmì ṣe.
Your people
Dá wọlé wa.
Lord, lay your hands upon us.
A fẹ́ padà lọ́wọ́ òfo.
We Lord to go back and
Láàárọ̀ yìí, Olúwa dáwọ́lé wa.
this morning all on us.
Ìwọ tó rí àmì ńlá mẹ́ta ṣe.
To you that have said three pathways.
Gbogbo kò ṣeé ṣe tó gbé débí lónìí.
Every impossibility you have brought here this morning.
Gbogbo kò ṣeé ṣe tó gbé débí ìpàdé yìí lónìí.
Every impossibility you have come with this morning.
Bí àmì rẹ bá pé mẹ́ta, kó o tó lọ, Olúwa yóò yanjú rẹ̀.
If your amen can be three, three,
Kò sókè pariwo fáyà yàyàyàyàyà. Ẹ bẹ́ẹ̀ ṣẹ̀rí Bíbélì sọ ó ní Ọlọ́run wa inú ajó ẹ̀rọ ni.
you didn't get it. The Bible says, and God is a consuming fire.
Gbogbo ọ̀tá tó bá ní àdúrà rẹ̀ ò ní gbà.
Every enemy that put your prayer will not be answered.
Fáyà tó lè yẹn ló máa tó wọn.
Now when you are
Kò sókè pariwo fáyà yàyàyàyàyà. Ẹ̀fẹ̀ tí ẹ ṣáájú ẹnìkan yóò wọ̀.
Ọlọ́run yóò kú òye sí the first of
Hallelujah.
Hallelujah.
Ní àkọ́kọ́ mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Firstly, I want to appreciate God.
Ọlọ́run tó fún mi ní orí ọ̀fẹ́.
God who has given me the grace.
Ọlọ́run tó fún mi ní orí ọ̀fẹ́
God who gave me the grace
láti wà níwájú ẹ̀yin Ọlọ́run láàárọ̀ yìí.
to be before the people of God this morning.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ akọrin.
I want to appreciate the chorus.
I want to specially thank the choristers,
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn akọrin.
the instrumentalists.
Àwọn akẹ́kọ̀ọ́.
I have been going around the African church.
Mo ti lọ káàkiri ìjọ Áfíríkà.
I've been going to several parishes.
Mo ti lọ sọ́ọ̀ṣì ìṣẹ̀lẹ̀.
I can say this choir is one of the best.
Mo rò wípé àwọn akọrin ìjọ ọ̀kan láwọn èyí tó dára jù.
You know why I'm saying that?
Ẹ wò ní tí mo fi sọ bẹ́ẹ̀.
Olórin lèmi náà.
Àwọn tó èké.
For like 8 years, I was the organist of my church.
Ibi ọdún 8 ni mo fi tẹ̀ lórí ìjọ.
For like 7 years, I was the trumpeter of the church.
Bí ọdún 7.
So I appreciate the instrumentalist.
Ẹ jọ̀wọ́ ẹ bá mi àti àtẹ̀wọ̀ wọn.
Mo lè sọ pé mo gbádùn yín.
I can say I really enjoy it.
Tí n bá tẹ̀ lọ sí Èkó, àjọ máa lọ.
When you come to Lagos, I wait.
Ṣé ẹ̀yin ọ̀gá kan?
You release them.
Mo kí ẹ̀yin bàbá wa àti màmá wa.
I greet our father and our mother.
Mo kí ẹ̀yin àbúrò mi àti ẹ̀yin ẹ̀gbọ́n mi.
I greet you, my brothers and elders.
Mo kí ẹ̀yin ajíhìnrere.
I greet the evangelist.
Mo kí àwọn bájà àtàwọn àwọn tí mo rí lẹ́yìn yẹn.
Greet our father. You have seen at the rear.
The working. Mo kí màmá wa, màmá very good.
Àwọn I greet our venerable.
God bless you, ma.
Ọlọ́run yóò.
Especially I want to thank my friend, the man of God I respect so much.
Mo fẹ́ kí ọ̀rẹ́ mi.
A strict man of God.
Wọ́n jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tó mú iṣẹ́ wọn lọ́kùnkúndùn.
A strict man of God.
Wọ́n jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tó mú.
If it is blue, he will tell you it is blue.
Tó bá jẹ́ blue ni wọ́n á pè ní blue.
If it is black, he will tell you it is black.
Tó bá jẹ́ dúdú, wọ́n á pè ní dúdú.
God bless you, sir.
Ọlọ́run yóò Oore ọ̀fẹ́ yín yóò.
More grace, sir. Láàárọ̀ yìí, a fẹ́ gbàdúrà.
This morning, we want to pray.
Please do something about this my microphone.
Wẹ́ẹ́ bá tó àwọn ọ̀sẹ̀ sí òkú.
Àkọlé iṣẹ́ ìránṣẹ́ yìí. Àkọlé iṣẹ́ ìránṣẹ́ yìí.
The topic of this
Òun ni mo pè ní ọ̀rọ̀ 12,
So I'm trying to 12 words and 12 prayers
àdúrà 12, àti àsọtẹ́lẹ̀ 12.
And 12 prophetic declarations.
Ọ̀rọ̀ 12,
12 words,
àdúrà 12, àti àsọtẹ́lẹ̀ 12.
12 prayers, And 12 prophetic declarations.
Mo nílò kó o gbé Bíbélì rẹ súnmọ́ ọ̀dọ̀ rẹ.
I need you to carry your Bible very
Ìwé láti inú ọ̀rọ̀ Ọlọ́run la ó ti gbàdúrà láàárọ̀ yìí.
We shall be praying from the word of God this morning.
Mo ti bá Ọlọ́run pàdé ní gbogbo ọ̀nà.
I have met with God in several dimensions.
Bí mo dẹ̀ ṣe ń ṣiṣẹ́ Olúwa lọ lójoojúmọ́ ni mo rí pé kò sí tí àdúrà ò lè ṣe.
And as I continue in the work of the ministry, I see there is nothing prayer
Kò sí ogun náà tí àdúrà ò lè ṣẹ́.
There is no battle prayer cannot solve.
Èyí tí wọn náà pé wá lóore, àdúrà máa ṣẹ́.
That thing you have brought today, prayer will solve it.
Ọ̀rọ̀ 12, àdúrà 12, àti àsọtẹ́lẹ̀ 12.
12 words, 12 prayers, and 12 prophetic declarations.
A bọ́ lọ sínú ọ̀rọ̀ yẹn.
Before we come to the word,
Bíbélì sọ pé Olúwa gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju orúkọ rẹ̀ lọ.
I said the Lord honor his word more than his name.
Mo gbọ́ testimony arákùnrin kan
I heard a brother's testimony
tó ní ìlà kọjá.
who also saw
Gbogbo àwọn tí wọ́n jọ délé iṣẹ́ yẹn pátá
Everyone who got to that organization
ni wọ́n ti gbé lórí sókè.
They are all promoted.
Gbogbo wọn ni wọ́n ti promote.
They are all promoted.
Ṣùgbọ́n òun nìkan ló wà lójú kan náà.
But only that one was still on the
Àwọn ẹgbẹ́ ẹ̀ tí wọ́n débẹ̀, wọ́n ti fún wọn ní official car.
His colleagues have been given official car.
Òun nìkan náà dẹ̀ ní aládùúgbò láàrin wọn.
And he was the only one who prayed for him among them.
Ṣùgbọ́n kò jẹ́ kí àwọn tóun rí kó bà òun lẹ́rù.
But he didn't allow those things to terrify him.
Ẹsẹ̀ rẹ̀ ò dẹ̀ yẹ̀ nínú ilé Ọlọ́run.
And he didn't stop doing the
Ó jẹ́ òṣìṣẹ́ nílé Ọlọ́run, ó dẹ̀ máa ń lọ déédéé.
He was a church worker.
Ṣùgbọ́n lọ́jọ́ àfiyèsí kan, ìránṣẹ́ Ọlọ́run nínú ìjọ wọn sọ pé
But one very The pastor in the church said,
Olúwa ní ká ṣe ìsọjí ọjọ́ 7.
The Lord said they should hold a
A ó sì bẹ̀rẹ̀ ní Monday.
And they should start on Monday.
Wọ́n ṣe ìsọjí yẹn débi pé wọ́n parí ẹ̀ ní ọjọ́ Sunday.
They did it and it ended on the Sunday.
Tí ọkùnrin bá ti ń bọ̀ láti ọ́fíìsì, ìsọjí ẹ̀ ló lọ.
That man was always returning from work to the
Ó lẹ̀ wà níbẹ̀ fún ọjọ́ 7.
And was present for those
Nígbà tí ìsọjí máa parí ní ọjọ́ keje,
On the last day of the revival,
ìránṣẹ́ Olúwa sọ pé
the minister of God said,
Olúwa sọ pé ìránṣẹ́ kan wà nínú ìpàdé yìí.
The Lord told me there is a friend in this
Pé kó tó di aago 10 ọ̀la
before 9 a.m. tomorrow,
ní ibiṣẹ́ rẹ̀, agbára yóò pààrọ̀ ọwọ́.
in your place of work, I will change them.
Ó dẹ̀ náwó, ṣe àmín.
He lifted up his hand and said a loud And he shared the favor that everyone left.
Wọ́n dẹ̀ sórí ọ̀fẹ́ oníkálukú lọ. Àárọ̀ ọjọ́ kejì, ó débi iṣẹ́.
The following day, he got to his place of work.
Ó ti lọ bí aago 9:30.
It was almost about 9,
Ọ̀gá rẹ̀ bá ránṣẹ́ sí.
And the boss called him.
Ẹ pè mí sáà kí wọ́n mo fẹ́ rẹ̀.
Call Mr. King.
Nígbà tó dẹ̀ wọlé, ọ̀gá rẹ̀ ní, "Akin,
And again, he the boss said, "Akin,
mo fẹ́ bi ọ́ ní àwọn ìbéèrè kan.
I will ask you some questions.
Ǹjẹ́ o gbọ́ pé a ṣe advert tó sínú Guardian newspaper
Are you aware we placed an advert on Guardian?
pé à ń wá mánéjà báyìí báyìí?"
We are looking for a He said, "My boss, And I'm very much aware."
Ó lọ̀gá, mo ti rí. Èmi náà mọ̀ ń pa ẹ̀. Ok, wo kọ́kọ́rọ́ tó wà mẹ́rin. Kọ́kọ́rọ́ ọ́fíìsì tá a fẹ́ gba mánéjà yẹn sí nìyẹn.
That is the key.
Mú kọ́kọ́rọ́ yẹn, kó lọ sọ́fíìsì yẹn.
Take that and go.
Ìwọ ni mánéjà tí mo máa fi sílẹ̀.
You are the manager that will take that position.
Ọwọ́ ẹ̀ ń pọ̀.
His hand was
Torí ọ̀gá yìí, òun ni ò promote ẹ̀ látijọ́ yìí.
Because that same boss refused to promote him.
Kò mọ tó máa sọ.
He didn't know what to say.
Ọ̀gá bá ní, "Gbọ́, Akin.
The boss said, "This is Akin.
Ǹjẹ́ àti ẹ̀fún ẹ ní official car láti gbàgbé débi?"
Have you been given an official car
Ó ní, "Ọ̀gá, ti gbàgbé, nígbà tó ń recommend orúkọ mi, ẹ̀yin lẹ fagilé."
You are the one who cancelled my
Ẹ fún mi. Ọ̀gá ni ó dáa. Mú kọ́kọ́rọ́ kejì lẹ́gbẹ̀ẹ́. Mú kọ́kọ́rọ́ yẹn.
Take that key.
Ìyanu tó wà ńbẹ̀ ni pé àwọn ọ̀rẹ́ ẹ, àwọn mánéjà ta promote mọ́tò tó kún bọ́lá gbé fún wọn.
We gave them
Ṣùgbọ́n eléyìí tí mo gbé fún ẹ̀ tí á rọ́bà ni lọ gbé mi.
A brand new package.
Mo dẹ̀rù mẹ́rin kan máa pàdé ọdún Jésù. Àwọn iṣẹ́ ìyanu tọ́lọ́run lè ṣe nìyẹn.
These are miracles God can do.
Ló bá mú kí ìlú fẹ́ máa lọ.
He took the key was The God said, "Come."
Ọ̀gá ní padà wá. Akin, níbo wọn lòún gbé?
And Where exactly do you live?
Wọ́n lọ́gàá ẹ̀ lè mọ bí mò ń gbé. Ẹ̀ lè mọ bí mò ń gbé. Ẹ̀ńtẹ́ ń gbé kò yí ní bí àìrí báyìí.
You stay at the
Olódà ibo ni sọ fún mi.
He said, "Tell me."
Ó lọ́dà wọ́n pè ibẹ̀ ní Ẹ̀kọ̀rọ̀.
He said, "What I call Ekoro."
Ibo lẹ́kọ̀rọ̀ wà ní ẹgbẹ́ bá Ẹ̀kọ̀rọ̀?
Where is Ekoro? Those of you that know Ekoro.
Ará Ìbàdàn ní àwọn ará Èkó ní ọmọ Ẹ̀kọ̀rọ̀. Ẹ̀kọ̀rọ̀ wà ní Abúlé Ẹ̀gbá.
Ekoro is at Abúlé Ẹ̀gbá.
Ọ̀gá ẹ̀ ní, "What? Do you mean you come all the way from Ekoro to Ikoyi every day? You want to die?"
Láti Ẹ̀kọ̀rọ̀ ló fi wá sí Ìkòyí ló.
Every day ló máa ń gba Third Mainland Bridge kọjá.
You pass through the
No, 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 no. Official quarter ta fẹ́ fún manager yẹn ní Ìkòyí. Kọ́kọ́rọ́ ẹ̀ nìyẹn. Kọ́kọ́rọ́ kẹta lọ mú. Ló bá tún kọ́kọ́rọ́. Ẹ̀rú ṣáà ń bà tó ló mọ orí èèyàn tí ọ̀gá yẹn jẹ́. Ọ̀gá yẹn kì í ṣe ọmọ Ọlọ́run. Ẹgbẹ́ awo ló wà. Ó tún wò ó. Ó wá ní, "Ọ̀gá ẹ̀ ṣó fẹ́ máa lọ?" Ọ̀gá ní padà wá. Ó ti rò pé máa tó gba kọ́kọ́rọ́ lọ́wọ́ mi.
He already thought he was going Maybe he wants to stop you.
Ó lè fi ṣe yẹ̀yẹ́. Ló bá fọwọ́ kọ lọ́rùn.
Held him on the shoulder.
Ó ní, "Akin, mo fẹ́ kó o sọ fún mi.
He said, "Ah, I want you to tell me.
Irú agbára wo lò ń lò náà?
What kind of power are you using?
O ò bi mí léèrè kí ló jẹ́ kí n ṣe oore tí mo ṣe yìí."
You did not ask me why I did all this.
Ó lọ́gẹ̀ẹ́ náà wo.
He said, "What I don't believe in He said, "What
Onílòrú àná, ìyẹn nígbà tí wọ́n parí ìsọjí, tí ọ̀rọ̀ jáde pé ó tó di aago 10 níbi iṣẹ́ rẹ̀ pé agbára ló pààrọ̀ wọ́.
That is about the
Nígbà tó dẹ̀ di òru, Ọlọ́run máa ṣiṣẹ́ agbára.
And midnight, God will powerfully.
Ọ̀gá ni mo lálàá.
The boss said,
Mo wá rí àwọn ọkùnrin méje.
I saw seven.
Wọ́n gbé àdá dání.
They were holding cutlasses.
Òun wá rí ara wọn láàárín wọn.
And he saw himself in
Wọ́n wá fẹ́ fi àdá yẹn ṣáà.
And they were about to smite
Ó ní lójijì, ó kàn fò sáàrin wa ní. Wá sọ fún wọn.
And he told them,
Ó yẹ kó gbogbo idà ọwọ́ yín wá.
"Submit your weapons."
Ó ní wọ́n dẹ̀ kó lé e lọ́wọ́.
And they all submitted.
Wọ́n ní ẹ wo ẹkùnrin dáadáa o.
Look at this man.
Ọ̀gá mi ni o. Ẹ bá tún sọ lẹ́nu náà o. Ó yà ẹgbẹ́ náà o. Ó ní gbogbo wọn bá sá lọ. Ó ní mo kọ̀ sáà jí mi. Akin, ìwọ ló jẹ́ kó pa mí. Ìwọ ló jẹ́ kó pa mí.
You are the reason.
Mo bá pé ẹ̀ pàtó fún Jésù ẹ̀ bá dáadáa.
If that clap is for Jesus, you can do that.
Ó nítorí ẹ̀ ni mo ṣe wá wò ó pé
That was why I have considered that I should walk with this man.
ọkùnrin ó yẹ kájọ máa rìn ní. Inú ẹgbẹ́ awo tó wà ìlú náà fẹ́ wà níbẹ̀.
Belong to your confraternity.
Sọ inú ẹgbẹ́ awo tó wà.
Tell me the fraternity.
Bóyá ó tún ju ìtẹ̀mí wà lọ.
Maybe it supersedes the one I belong to.
Làkí wá bẹ̀rẹ̀ sí wàásù.
And he began to preach.
Ó ní yóò sí nínú awo.
He said, "No, no, no, I am a child of I give my life to If you also have Jesus,
Ọmọ Jésù ni mí. Jésù ni mo fi ayé mi fún. Lẹ́yìn náà bá ní Jésù. Irú agbára tẹ́ ẹ rí yẹn, ẹ̀yin náà ní irú agbára yìí.
you will possess with your
Agbára tẹ́ ẹ rí tí mo lò lójú àlá, ẹ̀yin náà máa ní.
You will have that power in you.
Ọ̀gá bẹ̀ fàyè ẹ̀ fún Jésù.
And the king surrendered his life to Jesus.
Hallelujah. Bíbélì sọ pé iṣẹ́ tí àdúrà olódodo ń ṣe
The Bible says the prayer of the righteous
kò kéré rárá o. Ó lágbára. Bóyá àwọn náà ti ń gbàdúrà ò tí ì rí èsì.
Maybe you will pray and nothing happen.
Ọlọ́run tó yọ sí Akin lójijì.
All that appear to happen
Ó máa yọ sí wọn náà lójijì.
shall encounter suddenly.
Ọ̀rọ̀ 12, àdúrà 12, àti àsọtẹ́lẹ̀ 12.
12 words, 12 prayers, and 12 prophetic.
Ẹgbẹ́ Bíbélì ní Isaiah 14 verse 21.
Read your Bible, ìwé Àìsáyà orí 14.
Ọ̀rọ̀ àkọ́kọ́ nìyẹn.
That's the first word.
Ta ló rí kó bá mi kà á?
Anyone there?
Isaiah 14 verse 21.
Àìsáyà orí 14 ẹsẹ̀ 21.
Ọ̀rọ̀ àkọ́kọ́ nìyẹn.
That's the first word.
Kí a tún lọ gbàdúrà àkọ́kọ́.
We want to the first
Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé múra ibi pípa fún àwọn ọmọ rẹ.
The Bible says that prepare
Nítorí àìṣedéédé àwọn bàbá wọn.
for the iniquity of their fathers,
Kí wọn kí ó má bàa dìde.
that they do not rise.
Ilẹ̀ náà kí wọ́n má bàa sì fi ìlú ńlá kún ojú ayé.
Nor possess the land, Nor fill the face of the world with cities.
Ọ̀rọ̀ Ọlọ́run yìí ń sọ nípa àwọn ènìyàn kan
This word of God was talking about some particular people
tí àwọn ọ̀tá wọn múra ibi pípa sílẹ̀ fún wọn.
that their enemies prepared
Pé àwọn eléyìí, ẹ máa pa wọ́n torí àìṣedéédé bàbá wọn ni.
That this one will be slaughtered because of the
Ẹ máa pa wọ́n torí ẹ̀ṣẹ̀ àwọn òbí wọn ni o.
You will kill them because of the sins of their
Wọ́n á fẹ́ kí wọ́n dìde.
Because we don't want them to rise.
A ò fẹ́ kí wọ́n ní ilẹ̀ náà.
We don't want them to possess the land.
Bẹ́ẹ̀ náà ni ẹ̀ṣẹ̀ àwọn òbí.
So also the sins of our parents.
Ó máa ń fààyàn lé olùgbẹ̀san lọ́wọ́.
It can release a man into the hands of their I go to pray the first prayer.
Dìde kó gbàdúrà àkọ́kọ́. Dìde kó gbàdúrà àkọ́kọ́.
Rise up to pray the first prayer.
Wàá lọ́wọ́ méjèèjì sókè.
You lift up that
Wàá forúkọ Jésù rẹ̀.
You call the name of Jesus.
Wàá ní bàbá mi o.
Father,
Ẹ̀ṣẹ̀ àwọn òbí mi.
the sins of my parents
Ó ti di ohun èlò ẹ̀san.
that has become an instrument of vengeance
Ó sì gba ìrìn àjò irú.
And is scattering the children of my life.
Olúwa fi àánú dáríjì.
Lord, forgive my
Ó yá gbàdúrà.
In the name of My Father,
Bàbá mi o. Olúwa, ẹ̀ṣẹ̀ àwọn òbí mi.
The sins of my parents
Ó ti di ohun èlò ẹ̀san.
that has become an instrument of That the enemy is Lord of Jesus, Oh Lord, forgive.
Tí ọ̀tá gbé lórí. Ẹ̀jẹ̀ Jésù fagilé. Olúwa dáríjì. Olúwa dáríjì.
Oh Lord, forgive.
Ẹ̀ṣẹ̀ àwọn òbí mi.
The sins of my parents that has become instrument of vengeance.
Ó ti di ohun èlò ẹ̀san. Ó jẹ́ kí ọ̀tá máa gbẹ̀san kíkorò lára Ẹ̀jẹ̀ Jésù fagilé.
That is making the Oh
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Tí ọwọ́ àsọtẹ́lẹ̀ àkọ́kọ́ rẹ̀.
Stretch out your hands to the Lord.
Àmín méje ló máa ṣe.
You will say seven amen.
Mo pàṣẹ.
I decree and prophesy.
Mo sọ tẹ́lẹ̀. Ní orúkọ Bàbá, Ọmọ àti
In the name of the Father, Son, and the Holy Spirit.
Ẹ̀ṣẹ̀ àwọn òbí rẹ.
The sins of your parents,
Ẹ̀ṣẹ̀ àwọn bàbá ńlá rẹ.
the sins of your forefathers
Èyí tó ti di ohun èlò ẹ̀san.
that has become instrument of vengeance.
Tí ọ̀tá lò tí wọ́n fi rán ogun sínú ayé rẹ.
That the enemy is using to
Irú àwọn ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀.
Such sin.
Tí àmín rẹ bá pé méje.
If your amen can
Ẹ̀jẹ̀ Jésù fagilé.
Lord of Jesus,
Òṣèlú pariwo fáyà.
Fire.
Ọ̀rọ̀ kejì.
The second word.
Psalm 64.
Ìwé orin Dáfídì orí 64.
Verse 6 and 7.
Ẹsẹ̀ 6 sí 7.
Ọ̀rọ̀ kejì.
The second word.
Wọ́n gbèrò ẹ̀ṣẹ̀. Wọ́n wí pé àwa ti parí èrò tí a gbà tán àti ìrò inú olúkúlùkù wọn àti àyà wọn ó jinlẹ̀. Verse 7.
Seven.
Ṣùgbọ́n Ọlọ́run yóò tafà sí wọn lójijì. Wọn ó sì gbọgbẹ́. Psalm 64 ẹsẹ̀ 6 ìkeje ni wọ́n kà yẹn. Bíbélì sọ, ó ní àwọn kan gbèrò ẹ̀ṣẹ̀.
They are
Wọ́n wí pé àwa ti parí èrò tí a gbà tán.
They are coming the same
Àti ìrò inú olúkúlùkù wọn àti àyà wọn ó jinlẹ̀.
Both the inward thought of and the heart is deep.
Ẹsẹ̀ keje wípé ṣùgbọ́n Ọlọ́run yóò ṣe kí ni?
There is God. God shall Lord.
Ẹ sọ̀rọ̀ ni. Ọlọ́run yóò tafà sí wọn lójijì.
God shall shoot And they shall The second prayer.
Wọ́n ó sì gbọgbẹ́. Àdúrà kejì. Orúkọ Jésù mẹ́ta ló máa pè. Ẹlẹ́kẹta lọ dìde.
The Lord will really
Nínú ìpàdé òkùnkùn tí wọ́n ti gbèrò ibi sí èmi àti ilé mi.
In the coven of darkness. In their planning evil against
Olúwa ta wọ́n lọ́fà lójijì.
In the coven of darkness.
Tí wọ́n ti gbèrò ibi sí èmi àti ilé mi.
Where they are Against I
Olúwa ta wọ́n lọ́fà lójijì.
Shoot at them Shoot at them Shoot at them Shoot at them Shoot at them
Ta wọ́n lọ́fà lójijì. Ta wọ́n lọ́fà lójijì. Ta wọ́n lọ́fà lójijì. Ta wọ́n lọ́fà lójijì. Olúwa wa.
In Jesus' name we pray.
Ọwọ́ rẹ̀ àmín méje ló máa ṣe.
Stretch out your hands to the seven.
Ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ kejì.
The second prophetic
Mo sọ ní orúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́.
I decree in the name of the Father, Son, and the Holy Spirit.
Tí ó wá sí mẹ́tí ẹ̀mí rẹ̀ fẹ́.
And the Lord and the Spirit.
Nínú ìpàdé òkùnkùn tí wọ́n ti gbèrò ibi sí ìwọ àti ilé rẹ̀.
In the coven of darkness. Where they are planning evil against
Lónìí Olúwa ta wọ́n lọ́fà lójijì.
Lord, shoot at them suddenly.
Pariwo fire.
Fire.
Má jókòó mọ́ o.
Don't sit here.
Má jókòó mọ́ o.
Don't sit.
Inú àdúrà, inú ìsọjí láwà. Ìwọ tó bá ti pé 100 years, wọ́n lè jókòó. Àdúrà kẹta.
The third prayer.
Isaiah 43 verse 19. Tó bá jẹ́ mi ní ẹ̀ máa kọ àwọn ọ̀rọ̀ Ọlọ́run yẹn sílẹ̀, má dẹ̀ máa fagilé àwọn ọ̀rọ̀ tó lè máa fi gbàdúrà nìyẹn. Isaiah 43 verse 19. Ó kà báyìí pé èmi ó la ọ̀nà kan nínú aginjù
I will make a way in the wilderness
àti odò ní aṣálẹ̀.
In the desert.
Àbí kí ló wà nínú ètò wà lọ́wọ́ yín?
What is your life?
Ẹ kà ká gbọ́ o.
Read it out.
Èmi ó la ọ̀nà kan nínú aginjù àti odò ní aṣálẹ̀.
I will make a way in the wilderness and river In the desert.
Bí ọwọ́ méjèèjì sókè.
Lift up
Máa kókọ Jésù ní ìgbà mẹ́ta.
You go in the name of Jesus.
Àdúrà kẹta nìyẹn. Wà ní Ọlọ́run tó jẹ́ ọ̀nà.
The oh God that is the way.
Ní ìkóríta tó dàbẹ́ nígbà ọ̀nà ti bí mọ́ mi.
At that junction that sees the way is not
Olúwa ẹ lọ lànà fún mi níbẹ̀.
Oh, Lord, make way for me.
Bàbá mi ò Olúwa ní ìkóríta tó dàbẹ́ nígbà ọ̀nà ti bí mọ́ mi.
That sees the way.
Olúwa tó jẹ́ ọ̀nà.
Oh God, that is the way.
Ẹ lànà. Fún àwọn ọmọ mi.
Make way for my children. In Jesus' name we pray.
Mo máa ń kọrin kan, mo dẹ̀ máa ń sábà kọ́.
I used to sing the song and I love
Bí mo dẹ̀ ṣe kọ́ ló dẹ̀ ń ṣiṣẹ́ fún mi.
And I sing it works for me.
Mo fẹ́ kí wọn náà bẹ̀rẹ̀ sí kọrin yẹn láti mi lọ.
I also begin to sing
Bó o dẹ̀ ṣe kọ́, á máa ṣiṣẹ́ fún ọ.
And I sing it work for you.
Ọmọ mi á la, ọmọ mi á la, ọmọ mi á la. Ọmọ mi á la, ọmọ mi á la, ọmọ mi á la. Àbọ̀ ìlà ọjọ́ lórí ètò ọ̀rọ̀ mi máa la, ọ̀rọ̀ mi á la o. Á la la la, ọ̀rọ̀ mi á la, ọ̀rọ̀ mi á la, ọ̀rọ̀ mi á la. Ọ̀rọ̀ mi á la, ọ̀rọ̀ mi á la, ọ̀rọ̀ mi á la. Àbọ̀ ìlà ọjọ́ lórí ètò ọ̀rọ̀ mi máa la, ọ̀rọ̀ mi á la o. Àdúrà kẹrin.
The fourth prayer.
Psalm 115 verse 14.
Psalm 115 verse 14.
Mo fẹ́ kí gbogbo wa ṣí Bíbélì wá síbẹ̀, Psalm 115 verse 14.
Psalm 115 verse 14.
Olúwa yóò mú yín bí sí i síwájú àti síwájú, ẹ̀yin àti àwọn ọmọ yín. Ẹ ò ṣàmín. Ọ̀rọ̀ Olúwa wípé Olúwa yóò mú yín bí sí i síwájú àti síwájú, ẹ̀yin àti àwọn ọmọ yín.
Lord God says the Lord shall increase more and more. You and your children.
Ọlọ́run máa ń sọ̀rọ̀ nípa ìbísí.
When God is talking about increase,
Ó sọ̀rọ̀ nípa ìsọdi ńlá.
He's talking about expansion.
Ó sọ̀rọ̀ nípa ìtẹ̀síwájú.
He's talking about progress.
Àdúrà kẹrin.
The fourth prayer.
Mo fẹ́ ká máa porúkọ Jésù yẹn ṣáṣá.
I want to go down
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ó yẹ pé nípa ọ. Ó sì ń wọlé díẹ̀ díẹ̀, ohùn yẹn ò lè tókè. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Very good.
Very good. Ẹ ti máa pè é nìyẹn, wà wá gbàdúrà kẹrin báyìí.
Pray the Lord.
Wà á ní bàbá mi o.
My Father.
Agbára ìsọdí ńlá.
Power for expansion.
Agbára ìtẹ̀síwájú.
Power for progress.
Agbára ìbísí.
Power for increase.
Ẹ wọnú ayé mi lọ.
Into my life.
Agbára ìsọdí ńlá.
Power for expansion.
Agbára ìtẹ̀síwájú.
Power for progress.
Agbára ìbísí.
Power for increase. Enter into my life. Enter into my life. Enter into my life. Enter into my children's life.
Agbára ìbísí.
Power for increase.
Agbára ìtẹ̀síwájú.
Power for progress.
Agbára ìmú.
Power that makes come to the Enter into my life.
Ọ̀nà ayé náà. Ọ̀nà iṣẹ́ náà.
Enter into my work.
Ọ̀nà ayé àwọn ọmọ náà.
Enter into my children's life. Thank you, Lord.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Àsọtẹ́lẹ̀ kẹrin pẹ̀lú àmín rẹ̀ méje.
The fourth prophetic declaration
Mo bá rí àṣẹ ní orúkọ Olúwa.
I decree the name of the Lord.
Agbára ìsọdí ńlá.
The power for expansion.
Agbára ìtẹ̀síwájú.
The power for progress.
Agbára ìbísí.
The power for increase.
Àti iṣẹ́ rẹ.
Both your work, your life, and the life of your children.
Àti ayé rẹ. Àti inú ayé àwọn ọmọ rẹ. Agbára náà wọ́n wọnú ayé ńlá.
I enter into your life.
Àdúrà karùn-ún.
The fifth prayer.
Isaiah 7
Ìwé Àìsáyà orí keje
verse 6
ẹsẹ̀ kẹfà àti ìkeje.
and 7. Verse 6 and 7. Mo fẹ́ kí gbogbo àwọn èèyàn ṣe kí ẹ tó kà á. Àìsáyà orí keje ẹsẹ̀ kẹfà dé ìkeje.
Isaiah chapter 7, verse 6 to 7.
Tó o bá gba gbogbo àdúrà látàárọ̀, mo fẹ́ kó gba ilé ìtàfẹ́ gbà yìí.
If you have not been praying, I would like you to pray this prayer.
Kó o dẹ̀ falà sí nínú Bíbélì rẹ̀.
And you underline it in your Bible.
Isaiah 7 verse 6 and 7 bá mi kà á. Ẹ jẹ́ kí á gòkè lọ sí Júdà kí a sì bà á nínú jẹ́. Ẹ jẹ́ kí a ṣe ihò nínú rẹ̀ fún ara wa kí a sì gbé ọba kan kalẹ̀ láàrin rẹ̀. Àní ọmọ Tábíẹ́lì. Báyìí ni Olúwa Jèhófà wí, ìmọ̀ náà kì yóò dúró, bẹ́ẹ̀ ni kì yóò ṣẹ. Ìmọ̀ náà kì yóò dúró,
The counsel shall not
bẹ́ẹ̀ ni kì yóò ṣẹ.
And shall not be
Àwọn kan kóra wọn jọ, wọ́n ní ẹ jẹ́ á gòkè lọ sí Júdà.
So people that are let us go to Judah.
Ẹ jẹ́ ká lọ bà á nínú jẹ́.
Let us vex you.
Ṣùgbọ́n ọ̀rọ̀ Olúwa jáde pé báyìí ni Olúwa Jèhófà wí.
What the Lord says. Thus saith the Lord God.
Ìmọ̀ náà kì yóò dúró, bẹ́ẹ̀ ni kì yóò ṣẹ.
The counsel shall not stand. Neither shall it come to pass.
Àdúrà kele lélẹ̀.
But number two, the fifth prayer.
Àdúrà karùn-ún. Orúkọ Jésù mẹ́ta ló máa pè.
Before the name of Jesus
Wà ní bàbá mi o.
Father,
Ohun tí wọ́n ṣètò sínú ọdún yìí láti fi bà mí nínú jẹ́.
anything programmed into this year,
Ó yá lànà sọ̀rọ̀.
Fire.
Èkó tí wọ́n ṣètò sínú ọdún yìí láti fi bà mí nínú jẹ́.
Anything programmed into this year, to vex me.
Ó yá lànà sọ̀rọ̀.
Catch fire.
Lànà sọ̀rọ̀.
Catch fire.
Ọ̀pọ̀ máa ń gbà fún ọ̀tá.
Come
Láti bà mí nínú jẹ́.
Lord, you have the enemies.
Má gbà fún ọ̀tá.
Do not allow the enemies to cause me sorrow.
Bà mí nínú jẹ́. Lórí ọmọ mi, lórí iṣẹ́ mi, ọ̀rọ̀ má gbà fún ọ̀tá.
Over my Over my work. Lord, you have the enemies to cause me sorrow.
Láti bà mí nínú jẹ́.
Glory to your name.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Tẹ ọwọ́ àsọtẹ́lẹ̀ karùn-ún.
Stretch forth your hand for the fifth prophetic
Pẹ̀lú àmín rẹ̀ méje.
With your seven
Mo pàṣẹ, mo sọ tẹ́lẹ̀.
I declare and prophesy.
Ohun tí wọ́n ṣètò sínú ọdún yìí láti fi bà ọ́ nínú jẹ́.
Anything programmed in order to vex you.
Ó yá lọ lànà sọ̀rọ̀.
Catch fire.
Ìwé pariwo báyà yà. Ọ̀rọ̀ kẹfà.
The sixth word.
Psalm 38 verse 22.
Ìwé orin Dáfídì orí kejìdínlógójì ẹsẹ̀ kejì.
Psalm 38 verse 22.
Orin Dáfídì orí kejì.
Kí ni ọ̀rọ̀ Olúwa sọ? Yára láti ràn mí lọ́wọ́, Olúwa ìgbàlà mi.
Gbogbo wa ni mo fẹ́ ká sọ o. Yára láti ràn mí lọ́wọ́.
Make haste to help me.
Olúwa ìgbàlà, ẹ sọ kí n gbọ́. Àdúrà kẹfà rèé. Wà á forúkọ Jésù nígbà mẹ́ta bí a ti pè é.
Call the name of Jesus Christ.
Wà á ní bàbá mi o.
My Father,
Ayé tí fi ìṣòro mi bú mi.
the world is already mocking Oh Lord,
Olúwa dìde. Yára láti ràn mí lọ́wọ́.
Make haste to help me.
Ayé tí fi ìṣòro mi bú mi.
The world is mocking
Olúwa, yára láti ràn mí lọ́wọ́.
Oh Lord, make haste to help me.
Ayé tí gbé ìjọ márùn-ún mi là.
The world is asking away with my
Olúwa, dá wọn lóhùn.
Oh Lord, answer them.
Yára láti ràn mí lọ́wọ́.
Make haste to help me.
Ẹ̀bá Olúwa sọ̀rọ̀.
Lord,
Ànàwó Olúwa dìde. Yára láti ràn mí lọ́wọ́. Ohun yìí ti fẹ́ tù wáyé.
This power of
Olúwa, yára láti ràn mí lọ́wọ́.
Make haste to help me.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Wọ́n á sọ tẹ́lẹ̀ kẹfà.
Listen to the sixth prophetic declaration, which is seven amen.
Nígbà méje. Mo sọ tẹ́lẹ̀ lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí.
I prophesy in the name of the Father, Son, and Holy Spirit.
Ìkóríta tó ti ń retí Ọlọ́run.
At that junction you are expecting God.
Ìkóríta tó ti ń retí Ọlọ́run ó dá sí ọ̀rọ̀ rẹ.
At that junction you are waiting for divine intervention.
Lórí iṣẹ́ rẹ.
Over your work, over your children.
Lórí àwọn ọmọ rẹ. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́.
The Lord shall help you.
Kò lóye pariwo báyà. Àdúrà keje. Genesis 30 verse 22.
Ìwé Jẹ́nẹ́sísì orí 30 ẹsẹ̀ 22.
Kò fẹ́ràn bí ẹ ti ń kọ ọ̀rọ̀ Ọlọ́run sílẹ̀ tí ẹ ń ṣe.
All your life in the words.
Genesis 30 verse 22.
Ìwé Jẹ́nẹ́sísì orí 30 ẹsẹ̀ 22.
Ọlọ́run sì rántí Rákélì. Ọlọ́run sì gbọ́ tirẹ̀. Ó sì ṣí ní inú. Léà àti Rákélì ọmọ bàbá ni wọ́n.
And Rachel, the siblings.
Jákọ́bù sì nítorí Rákélì.
Jacob sat because of Rachel.
Ṣùgbọ́n Léà ni bàbá wọn fún.
But the father gave her Rachel.
Ó tún padà sí nítorí Rákélì.
Again because of Rachel.
Wọ́n dẹ̀ fẹ́ Rákélì.
And he was
Ṣùgbọ́n Léà bí àkọ́bí.
For Leah was given birth.
Ó bí kejì. Ó bí kẹta. Léà ń bímọ lọ, Rákélì ò bímọ.
Leah was giving birth
Ó tó ìkórìtà, Rákélì lọ bá ọkọ rẹ̀.
And the person to the other.
Ó ní, "Fún mi lọ́mọ.
And give me a child.
Tó o bá fún mi lọ́mọ, màá kú."
If you don't give me a child, I will die.
Ṣé èèyàn ló ṣe ọmọ ni?
A man like you.
Ṣùgbọ́n ní ọjọ́ kan, Ọlọ́run gbọ́ igbe Rákélì.
One day, the Lord heard the voice of Rachel.
Ó dẹ̀ ṣí ní inú. Bíbélì wípé Ọlọ́run sì rántí Rákélì. Ọlọ́run sì gbọ́ tirẹ̀.
And the Lord heard her.
Ó sì ṣí ní inú. Tẹ ọwọ́ rẹ méjèèjì.
Stretch out your hand.
Ó máa kígbe àdúrà yìí.
You shout
Ó kọ Jésù ẹyọ kan ló máa pè.
In the name of Jesus
Wà ní bàbá mi o. Nígbà tí sí ìwé ìrántí kan Rákélì.
When you open the book of remembrance against Rachel, and weeping, and mockery,
Ẹkún rẹ̀, ẹ̀gàn rẹ̀, ìfiniṣẹ̀sín rẹ̀ dópin.
and shame was turned So therefore, O Lord,
Nítorí náà, Olúwa dìde. Sí ìwé ìrántí kàn mí.
And open the
Ó yá àdúrà.
In the name of Jesus.
Bàbá mi o. Olúwa. Nígbà tẹ sí ìwé ìrántí kan
When you remember Rachel, and weeping, and mourning, and shame ended.
ẹkún rẹ̀, ẹ̀gàn rẹ̀, ìfiniṣẹ̀sín rẹ̀, Nítorí náà, Olúwa, sí ìwé ìrántí kàn mí.
So therefore, Open the book of remembrance.
Sí ìwé ìrántí kan àwọn ọmọ mi.
Remember my children.
Ẹ ti máa gbàdúrà.
Pray seriously.
Sí ìwé ìrántí kàn mí.
Remember me, O Lord.
Olúwa, sí fún àwọn ọmọ mi.
Remember my children. Remember me.
Sí fún àwọn ọmọ mi.
Remember my children. Remember me.
Sí fún àwọn ọmọ mi.
Remember my children.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Àsọtẹ́lẹ̀ keje.
The seventh prophetic declaration.
Tí àmín rẹ bá pé méje.
If your amen are
Tí àmín rẹ kò ti àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ mọ́lẹ̀.
And your amen overshadow that of those I declare
Mo pàṣẹ, mo sọ tẹ́lẹ̀. Lọ́dọ̀ àwọn olóore tá a ti gbàgbé rẹ̀.
Before those benefactors you will forget.
Lọ́dọ̀ àwọn olóore tó ń fi ọ̀rọ̀ rẹ falẹ̀.
Before those benefactors who are
Tí òòrùn ọ̀sẹ̀ tuntun yìí ó tó wọ̀.
God is going to
A ó ṣí ìwé ìrántí kan fún ẹ.
Be remembered.
Kẹjọ.
The eighth prayer.
Ṣèbí kẹjọ la wà?
The eighth one.
Very good. Zachariah chapter 4 verse 9.
Ìwé Zachariah orí kẹrin.
Zachariah 4 verse 9.
Ìwé Zachariah orí kẹrin.
Kí ni ọ̀rọ̀ Olúwa sọ?
The word of God says,
Ọwọ́ Serubábẹ́lì yóò pinlẹ̀ ilé yìí.
The arm of Zerubbabel has built
Ọwọ́ rẹ̀ ni yóò sì parí rẹ̀.
And the house shall finish.
Ìwọ ó sì mọ̀ pé Olúwa àwọn ọmọ ogun ló rán mi sí.
And thou shalt know the Lord of hosts hath
Mo gbàdúrà, mo sọ tẹ́lẹ̀ lórúkọ Olúwa.
I pray where I
Ohun rere tó bẹ̀rẹ̀ tó ṣíwọ́ rẹ̀ yẹn.
Every good thing you have started without
Ohun rere tó bẹ̀rẹ̀ tó lè parí.
That you started without
Ó yá lọ parí rẹ̀. Wàá wá gbàdúrà kẹjọ báyìí.
You pray the eighth prayer.
Orúkọ Jésù ẹyọ kan mo máa pè.
For the name of Jesus.
Wà ní bàbá mi o.
My Father.
Ohun rere tí mo bẹ̀rẹ̀ tí ò lè parí rẹ̀.
Every good thing I started that I cannot finish.
Ó sọ̀rọ̀ ni.
You are not praying.
Ohun rere tí mo bẹ̀rẹ̀ tí ò lè parí rẹ̀.
Every good thing I started that I cannot finish.
Mo gba agbára láti parí rẹ̀.
I receive power to
Ó yá, ó yá,
In the name of Jesus.
Bàbá mi o. Ohun rere tí mo bẹ̀rẹ̀ tí ò lè parí rẹ̀.
Every good thing I started that I cannot finish.
Mo gba agbára láti parí rẹ̀.
I receive power
Mo gba agbára láti parí rẹ̀.
I receive power to complete it.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ ká tún àdúrà yìí balẹ̀ rẹ̀.
I want us to repeat this prayer once again.
Àdúrà tó fẹ́ pè lẹ́ẹ̀mejì lélẹ̀.
I want us to pray to that.
Mo ní ọ̀rẹ́ kan, ìránṣẹ́ Ọlọ́run ni.
I have a friend in the
A jọ ń gbàdúrà gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run.
We pray together.
Ó wá sọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀ nílé wọn.
And he told me something that
Ó ní 1979 ni màmá òun ra ilẹ̀ ilé.
He said his mother bought a land.
Wọ́n fẹ́ ọjọ́ tó fẹ́ ṣe foundation.
Then she was
Block ti wà nílẹ̀. Wọ́n ra páànù, ti ra gbogbo ẹ̀ sílẹ̀. Ó ló wá pe ẹ̀gbọ́n rẹ̀ ọkùnrin.
She called her older brother.
Màmá yẹn pe ẹ̀gbọ́n rẹ̀ ọkùnrin.
And the older brother came.
Pé bọ̀dá mi, ẹ máa wá síbi foundation mi o.
He said, "Please come and see my foundation."
Wọ́n nígbà tí bọ̀dá yẹn débẹ̀.
When the brother got there,
Àbíkẹ́, ìwọ ló ra lẹ̀ yìí.
You bought this land.
Màmá yẹn ní èmi mo ra.
You know the
Ó ní tó dẹ̀ mọ̀ pé obìnrin kì í kọ́lé nílé wa.
And you know women don't build house in our
Tó dẹ̀ mọ̀ pé obìnrin kì í kọ́lé nílé wa.
And you know a woman does not build house in our house.
Orí foundation rẹ̀ yẹn wà láti ọdún yẹn.
And the house remains on that foundation.
Bóyá àwọn ọmọ ìpínlẹ̀ wọn ti tàfẹ́ lómi.
Maybe you have been sold out by Cry out.
Ẹ kígbe. Ohun rere tí mo bẹ̀rẹ̀ tí ò lè parí rẹ̀.
Good thing I started that I cannot finish.
Mo bá agbára láti parí rẹ̀.
I receive power to
Ó yá àgbà. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ohun rere tí mo bẹ̀rẹ̀ tí ò lè parí rẹ̀.
The good thing I started that I I receive power to I receive power I receive power to
Mo gba agbára láti parí rẹ̀. Mo gba agbára láti parí rẹ̀. Mo gba agbára láti parí rẹ̀. Ẹ sọ̀rọ̀. Ó sọ̀rọ̀.
Thank you, Lord.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ní ọwọ́ rẹ àsọtẹ́lẹ̀ kẹjọ. Mo pàṣẹ, mo sọ tẹ́lẹ̀.
I declare
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa.
According to
Ó ní ọwọ́ Serubábẹ́lì ló pinlẹ̀ ilé.
And the Lord
Ọwọ́ rẹ̀ ni yóò parí rẹ̀.
And
Ohun rere tó bẹ̀rẹ̀ tó lè parí.
The good thing you started that you cannot finish.
Agbára láti parí rẹ̀.
The power to complete it.
Ó yá gbàgbára náà. Fò sókè, tún pariwo fáyà. Àdúrà kẹsàn-án.
Ninth prayer.
Mo fẹ́ kó gbàdúrà ilé dáadáa.
I need to pray this one very well.
Ìwé Sakaraya náà ní orí 3 ẹsẹ̀ 2 rẹ̀.
The book of Zechariah chapter 3 and verse
Àdúrà kẹsàn-án.
2. Ninth prayer.
Ó wà nínú Sakaraya orí 3 ẹsẹ̀ 2. Olúwa sì wí fún Sátánì pé, Olúwa bá ọ wí, ìwọ Sátánì. Olúwa tí ó ti yan Jerúsálẹ́mù, ó bá ọ wí. Igi iná kọ́ èyí tí a mú kúrò nínú iná? Mo fẹ́ kí obìnrin kan náà tún kà á.
What do you want to read?
Àhá. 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 Ẹ. Ẹ. Tí a mú kúrò nínú iná. A fẹ́ bá àwọn kan wí báyìí.
Want to deal with some people now.
Àwọn yẹn là ń pè ní alágbára òkùnkùn.
Those are wicked powers.
Àwọn tí wọ́n sọ pé ajuni lọ ní àwọn.
Those that say they are superior to us.
Mo fẹ́ kó kọjú sí ẹnìkan.
I like to pray for them.
Kí ẹ sáré kọ́ mi.
You say no.
Àtẹ́wọ́ rẹ̀ á gbé tiẹ̀.
Your clap will understand that.
Adúlọ́ kò ráyé mi bàjẹ́ ó ṣe bàbá. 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 Àdúrà kẹsàn-án lórúkọ Jésù lẹ́ẹ̀kan.
The nine prayer you call the name of Jesus Lord.
Alágbára òkùnkùn
Every wicked power
àti alágbára ayé
and the wicked ones of this world
tó ń lo agbára àjùlọ lé mi lórí.
using their superior power over me.
Olúwa bá wí.
The Lord rebuke you.
Ó yá bá ìdájọ́.
Refuse the judgment of God.
Àdúrà
In the name of Jesus.
Alágbára òkùnkùn.
Every strong man, every wicked using their superior power over my life, over my children, over my wife.
Alágbára ayé tó ń lo agbára àjùlọ ní àwọn ọmọ mi lórí. Olúwa bá ọ wí.
The Lord rebuke you.
Olúwa bá ọ wí.
The Lord rebuke you. Receive the judgment of God. Receive the judgment of God. Receive the judgment of God. Receive the judgment of God.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Lọ́wọ́ rẹ̀ àsọtẹ́lẹ̀ kẹwàá.
Stretch your hands the tenth prophetic declaration.
Àsọtẹ́lẹ̀ kẹsàn-án ni.
This is nine.
Ó fi hàn pé ẹ wà níbí báyìí.
It means you are
Àsọtẹ́lẹ̀ kẹsàn-án tẹ ọwọ́ rẹ̀.
The nine prophetic declaration.
Èmi wí ní orúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́.
I say in the name of the Father.
Tí àmín rẹ̀ bá pé méje.
If your amen is
Alágbára òkùnkùn nílé bàbá rẹ̀.
Any wicked power in your father's house,
Alágbára òkùnkùn nílé ìyá rẹ̀.
any wicked power in your mother's house, any strong man in your life, or in your dream,
Alágbára òkùnkùn níbi iṣẹ́ rẹ̀. Lójú àlá rẹ̀. Tó ń lo agbára àjùlọ lé ọ lórí.
that wants to use the superior power
Tó ń lo agbára àjùlọ lé àwọn ọmọ rẹ lórí.
using the superior power over your children.
Tí àmín rẹ̀ bá pé méje.
If your amen is seven,
Ìdájọ́ gbígbóná Ọlọ́run kó kọlù wọn. Òṣèré ariwo báyà yà. Àdúrà rẹ máa gbà.
Your prayer shall be answered.
Ṣé rí àdúrà téèyàn bá fi ọ̀rọ̀ Ọlọ́run gbà?
Anytime you pray the word of God, it answers
Ó máa ń tètè gbà. Torí ó sọ pé ó gbé ọ̀rọ̀ rẹ̀ ga.
He said, "To all Israel, that is me."
Àdúrà kẹwàá.
The tenth prayer.
Ìwé Sámúẹ́lì kejì orí kẹsàn-án.
The book of Second Samuel chapter 9 and verse 1.
Ẹsẹ̀ kínní. Orí àwọn obìnrin mẹ́ta kan tí wọ́n ní àdúrà tí mo fẹ́ pè é.
I see three women who are recipients of this prayer
Wọ́n bá dẹ̀ ti gbà á láàárín ọjọ́ 7.
and they can pray. Within 7
Ọlọ́run yóò dáhùn àdúrà yẹn.
The Lord will answer the prayer.
Tó bá wà láàárín àwọn mẹ́ta yẹn, wàá ṣàmín dáadáa. Ọlọ́run yóò dáhùn àdúrà yẹn.
The Lord will answer.
Àdúrà kẹwàá, kí ni ọ̀rọ̀ Ọlọ́run sọ? Dáfídì sì béèrè pé ọ̀kan nínú àwọn ẹni tí í ṣe ìdílé Sọ́ọ̀lù kù síbẹ̀ kémi kó lè ṣe oore fún un nítorí Jónátánì.
For the sake of Jonathan.
Dáfídì ló ń béèrè sẹ́ni kan sì kù nídìílé Láńgbólé
Is yet anyone left in the family of
tí olóore máa ṣe oore fún?
that is benefactor with
Ìbílẹ̀ ọwọ́ wọn ló sì gbé náà ni.
And I said, "Ah, I'm the one."
Hallelujah.
Hallelujah.
Síbà wípé ó ní ọmọ kan.
He must say that
Mẹfibóṣẹ́tì lórúkọ rẹ̀.
Mephibosheth is lame.
Arọ dẹ̀ ni. Ta ló béèrè lọ́wọ́ ẹ̀ pé arọ ni àwọn arọ?
Ask him if he's lame.
Mo fẹ́ ṣẹ́ ní ìlú rẹ̀ ni.
I want to help him.
Wọ́n dẹ̀ lọ mú wá. Dáfídì dẹ̀ ṣe oore ọwọ́ rẹ̀.
And did she
Kò dẹ̀ wo ibi tó kù sí.
He didn't
Mo gbàdúrà fún ẹnìkan.
I pray for somebody.
Olóore tí ò ní wo ibi tó kù sí.
Consider your shortcomings.
Àwọn olóore èwo ló tún kù?
Those that I will say what
Àwọn olóore tó máa ṣoore kan tán lábúlé èwo ló tún kù?
The pastor that will help you and say what
Bí àmín rẹ̀ bá sún yàrá.
Your
Ó yá lọ pàdé wọn. Àdúrà bẹ́ẹ̀ ló ń gbà yìí. Àdúrà kẹwàá láwọn yìí. Gbogbo agbára ló máa fi pè é.
Prepare with all the strength.
Orúkọ Jésù Méje ló lè máa pè.
You call the name of Jesus.
Ọwọ́ rẹ méjèèjì á wà lókè.
Two hands up.
Ọwọ́ rẹ méjèèjì lókè.
With your two hands up.
Orúkọ Jésù nígbà méje.
Call the name of Jesus seven times.
Wà á ní bàbá mi o. Kí oṣù ló tó parí.
Before the end of this month,
Èrò rere tí olóore rò sí mi.
the good intention of my benefactor
Olúwa jẹ́ kó wá mú ṣẹ. Ariwo ẹ̀rọ.
My Father,
Èrò rere tí olóore rò sí mi. Kí oṣù ló tó parí.
before the end of this month, let us fulfill it.
Olúwa jẹ́ kó wá mú ṣẹ. Jẹ́ kó wá mú ṣẹ.
Let us fulfill it.
Jẹ́ kó wá mú ṣẹ.
Let us fulfill it.
Jẹ́ kó wá mú ṣẹ.
Let us fulfill it.
Jẹ́ kó wá mú ṣẹ.
Let us fulfill it.
Jẹ́ kó wá mú ṣẹ.
Let us fulfill it.
Ẹ sọ̀rọ̀. Àmì.
Oh yes.
Bẹ́ẹ̀ni, ó ṣe Olúwa.
Oh yes. Thank you, Lord Jesus.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Mo rí fáìlì kan.
I saw a file.
Wọ́n dẹ̀ mú lẹ́tà ẹnìkan jáde, wọ́n fi lé lọ́wọ́.
And someone's letter was removed.
Báyìí ló wá ní ìsọ̀tẹ́.
Thus saith the Lord through your life.
Ìròyìn ayọ̀ náà rẹ sí ẹ.
The good judgment.
Kí oṣù yóò tó parí.
Before the end of this month.
Tẹ ọwọ́ rẹ̀. Àsọtẹ́lẹ̀ kẹwàá.
The 10th prophetic declaration.
Mo dúró lórí májẹ̀mú ìpè àánú tá a fi pè mí.
I stand upon the covenant of mercy now before me.
Mo sọ tẹ́lẹ̀ sí gbogbo ẹni tẹ́ rí àmín méje sí.
I prophesy to everyone that can say
Èrò rere tí olóore rò sí ọ.
The good intention of my
Kí oṣù yóò tó parí.
Before the end of this month.
Ó máa mú èrò rẹ̀ ṣẹ.
It shall be fulfilled.
Òjò ní pariwo fáyà yà.
Your and shout fire.
Àdúrà kọkànlá.
The 11th prayer.
Jeremiah 15 verse 21.
Ìwé Jeremáyà orí 15 ẹsẹ̀ 21.
Yes, the book of Jeremiah chapter 15 verse 21.
Orí kẹ̀kẹ́.
Ó kà báyìí pé èmi ó sì gbà ọ́ sílẹ̀ kúrò lọ́wọ́ àwọn ènìyàn búburú.
Àwọn olùwà yóò fi wípé.
Èmi ó sì rà ọ́ padà kúrò lọ́wọ́ àwọn ìkà. Ẹ ṣàmín. Èmi ó gbà ọ́ sílẹ̀ kúrò lọ́wọ́ àwọn ènìyàn búburú. Èmi ó sì rà ọ́ padà kúrò lọ́wọ́ àwọn ìkà.
And redeem you from the hand of the terrible.
Wàá pe Jésù lẹ́ẹ̀kan.
You call on Jesus
Àdúrà kọkànlá nìyẹn.
And the 11th prayer.
Wàá ní bàbá mi ò.
He said, "My Father, oh Father,
Olúwa dìde. Fi agbára rẹ gbà mí
deliver me with your power
lọ́wọ́ àwọn ìkà ènìyàn àti àwọn aláìláàánú ènìyàn.
from the hands of the wicked ones and merciless people.
Lọ́wọ́ agbára rẹ gbà mí sílẹ̀.
Deliver me with your mighty hand."
Bàbá mi ò. Olúwa dìde.
Lord,
Lọ́wọ́ agbára rẹ gbà mí kúrò lọ́wọ́ àwọn ìkà ènìyàn àti àwọn aláìláàánú.
And deliver me by your mighty hand from the hands of the wicked ones and from the hands of those
Wà fún àwọn ọmọ rẹ.
Pray for the children.
Lọ́wọ́ ìkà ènìyàn.
From the hands of the wicked ones.
Ayé ìlú à.
And
Fi ọwọ́ agbára rẹ gbà mí sílẹ̀.
Deliver me by your mighty hand.
Fi ọwọ́ agbára rẹ gbà mí sílẹ̀.
Deliver me by your mighty hand.
Fi ọwọ́ agbára rẹ gbà mí sílẹ̀.
Deliver me by your mighty hand.
Sọ̀rọ̀, sọ̀rọ̀, sọ̀rọ̀. Fi ọwọ́ agbára rẹ gbà mí sílẹ̀.
Deliver me by your mighty Deliver me by your mighty hand.
Fi ọwọ́ agbára rẹ gbà mí sílẹ̀. Olúwa, lọ́wọ́ àwọn ìkà ènìyàn.
O Lord, from the hands of the wicked.
Lọ́wọ́ àwọn ènìyàn
From the hands of the wicked one.
Lọ́wọ́ agbára rẹ gbà mí sílẹ̀.
Deliver me by your mighty hand.
Yàrá ìsàkàyà. Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Olúwa, fi ọwọ́ agbára rẹ gbà mí sílẹ̀.
O Lord, deliver me by your mighty hand.
Bẹ́ẹ̀ni, lọ́wọ́ àwọn ìkà ènìyàn.
Yes. From the hands of the wicked.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Mo fẹ́ kó kọrin èyí tó sọ àsọtẹ́lẹ̀ lórí rẹ̀.
I can sing this song before I prophesy.
Tí o bá ìpín rẹ̀ kò sókè bá ní mo bá àyà yà. Sọ pé kò ṣàánú mi.
Ọlọ́run máa ṣàánú rẹ̀. Sọ bẹ́ẹ̀.
Ṣàánú mi, Ọlọ́run máa ṣàánú rẹ̀.
Kò ṣàánú mi, Ọlọ́run máa ṣàánú rẹ̀. Lẹ́ẹ̀kan sí ara.
Ṣàánú mi, Ọlọ́run máa ṣàánú rẹ̀.
Máa gbọ́ o. Àwọn ayọnilẹ́nu tó yọ mí lẹ́nu ó yá.
Àwọn ayọnilẹ́nu tó yọ mí lẹ́nu.
Àwọn aninilára tó gbógun tì mí o.
Àwọn aninilára tó gbógun tì mí.
Ẹ̀rọ méjèèjì lọ. Àwọn ayọnilẹ́nu
tó yọ mí lẹ́nu. Àwọn aninilára tó gbógun tì mí o. Ṣàánú mi, Ọlọ́run máa ṣàánú rẹ̀.
Ẹ ti mọ̀ báyìí. Ìta ṣe yẹ kwaya rẹ̀ àtàlà ṣe. Àwọn fẹ́ sọ special number.
I want to sing special number.
Ọ̀rọ̀ tí special tí kwaya bá fẹ́ sọ special number, wọ́n máa serious gan.
Very serious.
Ọwọ́ ẹ̀ méjì méjì. Ṣàánú mi, Ọlọ́run máa ṣàánú rẹ̀. Ṣàánú mi, Ọlọ́run máa ṣàánú rẹ̀. Àwọn ayọ̀nilẹ́nu tó yọ mí lẹ́nu. Àwọn aninilára tó gbógun tì mí o. Ṣàánú mi, Ọlọ́run máa ṣàánú rẹ̀. Ṣàánú mi, Ọlọ́run máa ṣàánú rẹ̀. Ṣàánú mi, Ọlọ́run máa ṣàánú rẹ̀. Àwọn mi ò wá.
Amen.
Mo gbóhùn Olúwa létí mi.
I heard the voice of the Lord in my ear.
Ó lẹ́mi yóò ré ikú òjijì kúrò lórí ìránṣẹ́ kan.
He said he will reverse sudden death from the fellow.
Ìdí nìyẹn tọ́lọ́run ṣe darí ẹni yẹn wá sínú ìsọjí.
That was why the Lord ordered that person said to Israel.
Kódà ìyẹn ni máa fi ṣe àdúrà 12.
That will be the fourth prayer.
Ṣùgbọ́n tẹ́ ọwọ́ rẹ fún àsọtẹ́lẹ̀ 11.
Stretch your hand for the 11th prophetic declaration.
Làwọn sàǹdà yẹn ló ṣe ẹ̀dá ènìyàn alágbára òkùnkùn tó ń fi àìláàánú bá ọ lò.
Any strong man of that is dealing with you mercilessly.
Ẹnikẹ́ni tó ń sáré kiri nítorí ọ̀rọ̀.
Anyone that has together because of you.
Wọ́n fi ìrìn rẹ̀ ṣubú.
That is going to stand on
Ẹni tó fi àìláàánú bá ọ lò.
Anyone dealing with you mercilessly.
Ọlọ́run, mo fẹ́ kó o dìde kúrò lórí ìtẹ́ àánú.
Lord, I want you to rise from the throne of mercy.
Mo fẹ́ kó o lọ sórí ìtẹ́ ìdájọ́.
I want you to go to the throne of Such people.
Irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀. Olúwa ṣe ìdájọ́ wọn.
Oh Lord, judge them.
Gbogbo sókè pariwo fáàyà. Sọ fún ẹnìkan lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pé á dá fún mi á yà ọ́ lẹ́nu.
It shall be well with you and you suffer.
Àdúrà tí mo fẹ́ pè
This prayer
kò tiẹ̀ sí nínú nǹkan tí mo sọ pé a fẹ́ gbà.
It is not part of what I come in
Orí pẹpẹ yẹn ni mo wà lẹ́ẹ̀kọ́ Olúwa ní mo fẹ́ ré ikú òjijì kúrò lórí ẹ̀dẹ̀ kan.
And then the altar, the Lord said he wants to reverse sudden death.
Ní àdúrà òun ni máa fi ṣe àdúrà 12.
How will be the prayer?
A dẹ̀ máa gbà ní ìgbà mẹ́ta.
And we are praying three times.
Ṣùgbọ́n bí mo ṣe ń fi ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run lélẹ̀, jẹ́ ń fi ẹsẹ̀ yẹn náà lélẹ̀.
Let me keep a scriptural
Jẹ́ ká wo ìwé Bíbélì wa Let's check our Bible, the book of Isaiah 25,
Let us open our Bible. Ẹ jẹ́ ká wo ìwé wòlíì Àìsáyà orí
verse 8.
25 ẹsẹ̀ 8.
Ẹ jẹ́ kí gbogbo èèyàn ṣe kí ẹ tó bá mi kà á.
Àìsáyà orí 25.
Yes. Òun ò gbé ikú mì láéláé, mo rò ló máa ṣàmì.
He will swallow up death completely.
Olúwa Jèhófà yóò nu omijé nù kúrò ní ojú gbogbo ènìyàn. Yes. Yóò sì mú ẹ̀gàn ènìyàn rẹ̀ kúrò nínú gbogbo ayé nítorí Olúwa ti wí. Olúwa ló sọ pé òun fẹ́ ré ikú òjijì kúrò.
The Lord said he wants to reverse sudden death.
Èmi ò ṣe tán tèmi fẹ́ kú báyìí o.
I'm not ready to die.
Àwa tá a ṣe tán, ẹ jẹ́ ká gbàdúrà yẹn.
Those of us who are ready, let us
Wá orúkọ Jésù lẹ́ẹ̀kan.
We want the name of Jesus.
Orú ọfà ikú òjijì tó wà lára mi.
Arrow of sudden death in my body.
Tó ń dúró de ọjọ́ tí ó pa mí sọ̀rọ̀.
Waiting for the day to kill me.
Láti kó òwe.
Open your eyes.
Láti kó tí ní àbọ̀ mi.
Say, I shake my body.
Ọfà ikú yẹn gbọ́dọ̀ jáde lára mi.
That arrow must come out of the body.
Ẹ gbà dáadáa o.
Pray very well.
Ẹ gbà dáadáa.
Pray very well.
Ọfà ikú òjijì
Arrow of sudden death
tó wà lára mi.
that is in my body.
Tó ń dúró de ọjọ́ tí ó pa mí sọ̀rọ̀.
Waiting for the day to kill me.
Bí mo ti ní àgọ́ mi.
As I shake my body.
Ẹ sọ̀rọ̀. Ọfà ikú òjijì.
You arrow of sudden death.
Alọ́gbà ní ìgbà kejì.
We are going the second time.
Àwọn kò rí ara wọn gbé
Some people that don't give their body
Bí ara sókè lẹ́sìn wò náà.
Lift it up. Yes.
Bàbá ní ìgbà kejì.
You pray the second time.
Ọfà ikú òjijì tó bà mí.
Arrow of sudden death has struck me.
Tó ń lórí ọjọ́ tí ó pa mí sọ̀rọ̀.
Waiting for the day to kill me.
Bí mo ti ní àgọ́ mi.
As I shake my body.
Ọfà ikú òjijì tó wà lára mi.
You arrow of sudden death that is in my body.
Tó ń lórí ọjọ́ tí ó pa mí sọ̀rọ̀. Bí mo ti ní àgọ́ mi. Jáde! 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 Jáde!
In Jesus' name we pray.
Yẹ ká gbà ní ìgbà kẹta báyìí.
Pray for them.
Májẹ̀mú ikú òjijì
Covenant of sudden death
tí ọ̀tá ti dá nítorí mi.
that the enemy has made because of me.
Bàbá wa ní ìwọ májẹ̀mú náà.
He said you this covenant.
Fọ́dànù, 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 orí àdúrà. Ẹ sọ̀rọ̀. Májẹ̀mú ikú òjijì tí ọ̀tá ti dá nítorí mi. Májẹ̀mú ikú òjijì tí ọ̀tá dá nítorí àwọn ọmọ mi. Ó yá fọ́dànù, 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 àbọ̀, àbọ̀, àbọ̀. Èmi ò ṣe ikú.
I'm not ready to die.
Èmi ò bá wọn wúwo sọ̀rọ̀ lórí mi.
Out my son. Speak out loud. Thank you, Lord Jesus. In Jesus' name we are praying.
Tí ọwọ́ rẹ̀ kí n gbàdúrà.
Stretch forth your hand so that I pray for you.
Láti inú àsọtẹ́lẹ̀ 12 yẹn ni màá ti máa gbàdúrà.
I'm suffering from the 12 prophetic
Mo pàṣẹ ní orúkọ Olúwa nípa agbára ẹni tó Ayé àti ọ̀run.
I decree in the name of the Lord. By the power he that created heaven and earth.
Nípa agbára ẹni tó pè mí tó rán mi.
By the power that has called me and sent me.
Tó sì fi ọ̀rọ̀ àṣẹ rẹ̀ sí mi lẹ́nu.
And has put his word of authority in my mouth.
Ẹni tó bá mi dá májẹ̀mú àánú.
The one that made the covenant of mercy.
Mo kéde, mo pàṣẹ.
I announce and I decree.
Ọfà ikú òjijì lára rẹ̀.
I will suddenly get in the body.
Iná lè jáde. Mo lọ ní ìgbà kejì.
I come on the second time.
Kòtò ikú tí wọ́n gbẹ́ nítorí rẹ̀.
That pit of death now because of you.
Ẹni gbẹ́ òòrùn náà.
What has done the
Ó yá kó jì sínú rẹ̀. Torí pé ó wà lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ yìí.
Because you are under this ministration.
Ohun gbogbo tá a ti ń bá Ọlọ́run sọ fún wákàtí kan yìí.
Everything we have been talking to God.
Bí àmín rẹ bá gòkè lẹ́ẹ̀kan.
If your amen can be loud.
Àdúrà rẹ gbà. Àdúrà rẹ gbà. Àdúrà rẹ gbà. Àdúrà rẹ gbà.
In Jesus' name we pray.
Ìsọjí yìí tẹ̀síwájú ní ìrọ̀lẹ́ ọ̀la.
This revival continues By what time?
Láago mélòó? Láago 4.
Exactly 4 p.m.
Very good, lákọ̀rẹ́. Láago 4.
At 4 p.m.
Ẹ jẹ́ ká tètè dé.
Let us come on time.
Nǹkan kan tí Ọlọ́run máa fi ṣiṣẹ́ nínú iṣẹ́ ìránṣẹ́ mi, omi ni.
All those with water.
Tó bá mọ̀ wá mú omi méjì dání.
When you come, you come with two bottles of water.
Ẹyọ kan fún ara rẹ.
One for yourself, one for your children.
Ẹyọ kan fún àwọn ọmọ rẹ. A ò dẹ̀ ní lómi yàn tí tá a bá ti parí the last day.
You are not use it until the last.
Tọ́wọ́ àpò rẹ wá ọrẹ tó bá dára fún Ọlọ́run.
Give your hand.
Orin ló máa máa kọ tó bá fẹ́ fi ọrẹ yẹn sílẹ̀.
You sing this song before you drop.
Àdúrà mi gbà ooo, àdúrà mi gbà. Àdúrà mi gbà ooo, àdúrà mi gbà. Mo rí Jésù, mo rí Jésù, àdúrà mi gbà. Bóyá àdúrà mi gbà ooo, àdúrà mi gbà.
Mo rí